Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, abiyamọ tòótọ́, màmá àwa ọmọ ológo. Màmá, ẹ máa wọlẹ̀, ẹ máa rọra. Olórí adelé, rọra mí agbẹ́sẹ̀. Mo à ń bọ̀ lórílẹ̀‐èdè Yorùbá láìpẹ́, tàwàdà kọ́. Olórí adelé máa dé, kì í sọ̀rọ̀ ẹnu. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú ìmúra sílẹ̀. Ìgbà tí màmá bá máa dé, láyọ̀ ni wọ́n máa bá gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá pátápátá, torí ní dídé àwọn àti adelé níjọba orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀. Ẹni bá ní kẹ́ ẹ má délẹ̀ òní dé bá ikọ́ kì í kéjò lẹ́sẹ̀ láéláé. Màmá, ẹ ò ní rógun jàǹbá lójú òfurufú o àti lórí ilẹ̀. Ní dídé yín, ayọ̀ ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, ìtura ló jẹ́, òmìnira ló jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A ti ń dúró, a ti ń retí, ojú wa ti wà lọ́nà. Gbogbo ọmọ Yorùbá pátápátá ṣáà ti ń gbáradì. Àwa tá a bá mewì kí ẹ jẹ́ a máa múra sílẹ̀. Gbogbo ẹni tó bá morin kọ, ẹ jẹ́ kí wọ́n máa ṣèdánrawò sílẹ̀ o. Ẹni tó bá mọ̀ lùlù ńkọ́, ẹ jẹ́ kí wọ́n máa gbáradì. Gbogbo ẹni tó bá mọ rárá sun ìjálá, ẹni tó bá mọjó òbílẹ̀ wá jó, ẹ jẹ́ a máa ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Màmá ń bọ̀ láìpẹ́. Orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ìjọba wọn láìsí àní-àní, kò sì sẹ́ni tó máa dá a dúró, torí pé ohun tó kàn tó gbẹ̀yìn náà nìyẹn. Màmá tiwa, abiyamọ tòótọ́, a ti ń retí o, ẹ má mà pẹ́. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ pátápátá. Gbogbo àjọ àgbáyé ló ti mọ̀ wípé a ti kúrò lórílẹ̀‐èdè tọ̀hún lọ́dún tó kọjá. November 20 ọdún ìyá 2022 la kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gbogbo àjọ àgbáyé ló mọ̀ tí wọ́n sì jàn ló ń tẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nìjẹ́ ò kàn wá rárá, torí Nìjẹ́ fúnra rẹ̀ mọ̀ wípé Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè o. Ẹ já lọ fọkàn wa balẹ̀, gbogbo ọmọ òmìnira Yorùbá 2022. Ẹni tó máa bógun lọ ò ní ṣàì bógun lọ. Àwa tá ò ní bógun lọ, gbẹngbẹng la máa dúró. Ààbò Elédùmarè á dájú lórí gbogbo kó wá wa. Ọ̀rọ̀ adelé wa ni ẹjẹ́ àmú mẹ́nu, ẹjẹ́ akọjú mọ́ ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìjọba adelé wa ló kàn. Ẹ má gbàgbé wípé nínú ìjàngbara yìí, ìyá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí, wọ́n ti kọ lẹ́tà sí gbogbo orílẹ̀-èdè gbogbo wípé Yorùbá ti kúrò nínú Nàìjíríà, tí gbogbo wọn sì mọ̀. A ò sí lábẹ́ ìsìnrú àwọn jàgídíjàgan mọ́. Ẹni tó bá pe ṣonṣo, ó di dandan kó rí ṣonṣo. Ẹni tó bá ti forí jálé agbọ́n, ó di dandan kó yin ó ta á pa. Àwa ò sí nínú àwọn tó ń dúró lẹ́yìn ọ̀tẹ̀. Gbogbo ọmọ Yorùbá, mo tún wí fún wa, ẹjá lọ fẹ̀dọ̀ lórí òróòró. Ìjà tí wọ́n ń wá, ogun tí wọ́n fẹ́ pè sórí ara wọn kò kan ọmọ Yorùbá rárá. Oníkálukú orílẹ̀-èdè ló kúkú ní ààlà tiwọn, wọ́n mọ ibi tí ààlà Nàìjíríà dé, ó yàtọ̀ sí torílẹ̀-èdè Yorùbá. Ìfọ̀kànbalẹ̀ ní tọmọ Yorùbá pátápátá, kò séwu fẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ọ̀rọ̀ adelé ni ẹjẹ́ ó mú wa lọ́kàn, ni ẹjẹ́ ó mú wa lómi, òun ni ẹjẹ́ àkìbẹnu ká máa bá gbogbo mùtúmù wa sọ, ká jẹ́ kí wọ́n mọ̀. Adelé ń bọ̀ láìpẹ́. Àwọn àti màmá olóríire wa, ìyá alálùbáríkà Chief Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá ni wọ́n jọ máa dé lọ́jọ́ tán bá máa dé o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ kú ojú lọ́nà. Ẹja máa rọ́ owó tìkẹ́tìkẹ́ sínú àpò òmìnira kó lè tètè pé, torí pé ní kété tó bá pé, adelé máa wọlé, ìjọba orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ má jà gbàgbé o, ọ̀nà kan ṣoṣo tádélé máa fi tètè dé rèé. Òmìnira Yorùbá 2022 ó ti dúró wámúwám. Ìbẹ̀rù kan ò sí fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹni tí ò bá dùn mọ́, ẹ jẹ́ kó lọ po sódà kó mu, kó kọjá sẹ́yìn odi, kó máa balẹ̀ sùn. Tó ta ló ní kí n máa fọn rere fún gbogbo àgbáńlá ayé? Black Lion ní ṣẹ̀rùbà wọn gbogbo orílẹ̀-èdè Yorùbá, jáwọn láyà gbogbo lẹ́kàárọ̀ òjíire. Akọni lójú ogun, ọkùnrin tí kò ṣojo lójú ìjà. Tó mo dé bí mo dúró náà o. Láìpẹ́ ọjọ́, ẹ tún máa retí mi fún àkọ́tún ọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀, àlàáfíà ni ó jọba lórílẹ̀‐èdè Yorùbá, kì í ṣe jà.